Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Lẹ́sẹ̀. Olúwa tó dá mi lọ́lá dẹ́yìn náà lọ́lá. Amen. I want to celebrate all the chiefs that came. Gbogbo àwọn èèyàn mi tó wá láti Ilé Ifẹ̀, àwọn ìyá mi, àwọn àna mi, olórí àgbà láti Ilé Ifẹ̀, every one of you, all the chiefs, thank you for joining me. God bless you. And I have one person here, landlord ni wọ́n. Ẹ máa dáhùn gbogbo ẹ̀yin alákùrẹ́ tó wà ní gbogbo ẹ̀yin arákùrẹ́ ẹ lè dákẹ́ lẹ́ni pé kò yé yín. If you are from Akure here, why don't you just stand up? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ á yẹ wọn sí for the past 7 years. Náà tí ń tì bọ̀ wọ́n fàyè gbà wá wọn ní kí vẹ́sù wa máa rìn. Bá a ṣe máa ń ṣe láàfin Ọ̀ọ̀ni nìyẹn. God bless you. Ẹ tí ẹ lè kúnlẹ̀ gbogbo yín dìde. Ẹ dẹ̀ máa ṣe mọ́mì wá ní Olúwa. God bless you. Thank you. Thank you. And I also have the honor. Ó ti rẹ̀ yín. It's not easy. You are new. Ó jẹ́ tuntun sí yín àbí? Àsọtẹ́lẹ̀ ló wá sí ìmúṣẹ. Tó bá yẹ kó yí ẹni wàá sọ pé bẹ́ẹ̀ ni. Mo ní àsọtẹ́lẹ̀ ló wá sí ìmúṣẹ. And I want to also honor and celebrate. You know, there's a lot of people, my husband's people, my people, àwọn èèyàn mi, ẹ mọ̀ pé mo ti dára Ilé Ifẹ̀.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.